Káàsà, ọmọ ọdún 2 yìnbọn pàyà ẹ̀ toyúntoyún. Ọ̀gbẹ́ni David Smith, tí í ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ohio lórílẹ̀‐èdè Amẹ́ríkà lọ́hùn-ún, ti fìdí ìṣẹ̀lẹ̀ àgbọ́ṣehà kan múlẹ̀ pé ọmọ ọdún 2 kan tí wọ́n forúkọ bò láṣìírí kí ìbọn ìléwọ́ kélébé kan mọ́lẹ̀. Kíkì ní ìbọn ọ̀hún wà, ó sì yìn ba ìyá ẹ̀, ẹni ọdún 31, Laura Higg, lẹ́yìn lọ́jọ́ Etí Friday, ọjọ́ 16 oṣù kẹfà yìí. Ìbọn náà ṣe màmá òun léṣe gidi. Kò sì ju wákàtí díẹ̀ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí lobìnrin náà jáde láyé. Bẹ́ẹ̀ oyún oṣù 7 wà lára ẹ̀. Ọ̀gá ọlọ́pàá náà ṣíṣọ lójú eégún ìṣẹ̀lẹ̀ yìí fún iléeṣẹ́ ìròyìn àdúgbò kan, ABC News 5, tó wà nílùú Cleveland lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹfà yìí. Smith ní òjijì làwọn ọlọ́pàá gba ìpè pàjáwìrì lórí aago wọn 911 lọ́sàn-án ọjọ́ Friday ọ̀hún pé ìjàmbá burúkú kan ti ṣẹlẹ̀. Wọ́n ní olóògbé náà ló pè fúnra ẹ̀, ṣùgbọ́n kò sọ ju gbólóhùn kan lọ. Lọ́gán làwọn ọlọ́pàá ti dé ilé wọn ọ̀hún tó wà lágbègbè Norwalk nípínlẹ̀ Ohio. Wọ́n bá ọmọ ìrìnsẹ̀ náà, wọ́n rí ìbọn ìléwọ́ nílẹ̀, wọ́n sì bá ìyá abara méjì ọ̀hún nílẹ̀ níbi tó ń pọ̀ kàkà ikú lọ́wọ́. Òun ni wọ́n bá yára gbé e lọ sílé ìwòsàn kan nítòsí. Àwọn dókítà sì ń forí gbárí láti fún un nítọ́jú pàjáwìrì. Wọ́n nígbà tó jọ pé ọ̀rọ̀ náà kò gbójú ọwọ́ fún ìyá yìí, ó jọ pé kò lè rú ú là, ni wọ́n bá tún bẹ̀rẹ̀ sí í ṣe iṣẹ́ abẹ pàjáwìrì fún un bóyá wọn yóò lè dóòlà ẹ̀mí ọmọ tó wà níkùn ẹ̀. Àmọ́ wọn kò rí kinní ọ̀hún ṣe tí ìyá yìí fi ta téru nípàá. Níṣẹ́ lomi pàpà dànù tágbè sì fọ́pọ̀. Láàárọ̀ ọjọ́ Sátidé tó tẹ̀lé ìṣẹ̀lẹ̀ yìí ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Norwalk fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ṣọwọ́ lójú òpó Facebook wọn pé àwọn bá àwọn mọ̀lẹ́bí, ará àti ọ̀rẹ́ olóògbé náà kẹ́dùn gidigidi látàrí bí wọ́n ṣe pàdánù ìyá àtoyún inú sínú ìṣẹ̀lẹ̀ abẹ́lé yìí. Wọ́n ló ká wọn lára bí obìnrin náà ṣe gbé abẹ́lé gbọ́fà láì lọ sógun. Àwọn sì gbìyànjú ìsapá àwọn ẹ̀pa ní ògbóró mọ́. Wọ́n níwọ̀nba ọ̀rọ̀ bíntín tóbìnrin náà tiraka sọ kó tó kú lọ́sibítù ló ti sọ pé òun àtọmọ òun ọ̀hún ọmọ ọdún 2 làwọn jọ wà nílé. Yàrá ìfọṣọ àwọn tí wọ́n ń pè ní laundry lòun wà ní tòun. Òun ò mọ̀ pé ọmọ yìí ti rápálá wọ yàrá táwọn ń sùn, ó sì ti lọ́ọ́ ń fi ìbọn ìléwọ́ táwọn fi sígbèrí bẹ́ẹ̀dì ṣeré. Kí lọmọdé kúkú mọ̀? Ìbọn ọ̀hún ló mú jáde níbi tó sì ti ń yiri ẹ̀ wò lọ́tùn lósì ní akọ irin ti fọhùn akin lójijì. Ẹ̀yìn nìbọn ti ba màmá ẹ̀. Smith láwọn ọlọ́pàá ti mú ọmọ náà pamọ́ ná, àwọn sì ṣì ń bá ìwádìí ìjìnlẹ̀ nìṣó lórí ìjàmbá yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ bí èyí ti ń wọ́pọ̀ sí i lórílẹ̀‐èdè Amẹ́ríkà báyìí látàrí bó ṣe jẹ́ pé ọ̀pọ̀ ilé ni wọ́n ti ní ìbọn ìléwọ́ lábẹ́ òrùlé wọn. Ó ní àkọsílẹ̀ àwọn fi hàn pé iye ìbọn tó wà lọ́wọ́ àwọn èèyàn ju iye olùgbé ilẹ̀ náà lọ pàápàá, torí mílíọ̀nù 330 èèyàn làwọn ní, àmọ́ iye ìbọn tó wà láàrin ìlú lé ní mílíọ̀nù lọ́nà 400. Ọ̀pọ̀ èèyàn ni kò sì mọ bó ṣe yẹ kí wọ́n máa tọ́jú ìbọn náà pamọ́ tó, pàápàá níbi táwọn ọmọdé ti ń ṣeré. Èyí ló ní ó fà á táwọn ìṣẹ̀lẹ̀ àbáàdì bí èyí fi ń ṣe lemọ́lemọ́ nílẹ̀ Amẹ́ríkà lẹ́nu lọ́ọ́lọ́ yìí. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.